Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa o, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní dí o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Bẹ́ẹ̀ ni àwa láò máa wá o. Ìpàdé, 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 ìpàdé lọ́balọ́ba ti ṣẹlẹ̀ o. Hey. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ wá wo bó ṣe ń lọ, bí ìpàdé àwọn lọ́balọ́ba, ẹ wá wo bó ṣe ń lọ. Yorùbá, Yorùbá ti gbéra báyìí. Yorùbá ti jí lójú oorun. Yorùbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn a lot of things tá a ti filẹ̀, tá a ti neglect, a ní láti gbà wọ́n padà. Bẹ́ẹ̀ ni, a ní láti gbà wọ́n padà. Ìpàdé àwọn lọ́balọ́ba, hey, ẹ fẹ́ gbọ́ bó ṣe lọ? Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ti yarí o. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá, ọ̀pọ̀ nínú wọn ti gbàgbé àṣà àti ìṣe. Wọ́n ní gbogbo àwọn ọmọ Yorùbá, ọ̀pọ̀ nínú wọn ò rántí àṣà mọ́. Ó ti sojú àṣà kodò nígbà tó jẹ́ pé wọn ò fi àṣà kọ́ wọn, nígbà tó jẹ́ pé wọn ò fi ìṣe ilẹ̀ Yorùbá kọ́ wọn. Gbogbo àwọn lọ́balọ́ba gan ti ń sọ pé àwọn fẹ́ máa organize ìpàdé lọ́balọ́ba fúnra wọn bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, nítorí wípé èyí á lè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá wà ní ìfọwọ́sowọ́pọ̀. Èyí á lè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá wà ní ìṣọ̀kan. Èyí á lè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n panupọ̀, kí wọ́n panupọ̀, tí ò ní jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò ní máa fi ogun àtẹ̀yìnjà jà wọ́n. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ ti ń para báyìí. Bó ṣe jẹ́ kẹ́ débi débi wípé àwọn ọba gan ti gbé ìgbésẹ̀. Gbogbo àwọn ìṣẹ̀ṣe, gbogbo nǹkan tó papọ̀ mọ́ ìṣẹ̀ṣe, wọ́n ti organize ẹ̀, wọ́n ti kó wọn pọ̀, wọ́n ti kọ́ wọn sínú ìwé. Bẹ́ẹ̀ ni o, gbogbo nǹkan tó papọ̀ mọ́ ìṣẹ̀ṣe sìn, wọ́n ti kọ́ wọn sínú ìwé. Nǹkan tó lè jẹ́ kí àwọn ọmọ wa máa mọ̀ nìyẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo àwọn odù Ifá yẹn náà, wọ́n ti kó wọn sínú ìwé, wọ́n ti kó wọn sí àpapọ̀ inú ìwé. Ìyẹn ló máa jẹ́ kí ọpọlọ ọmọ mi máa jí. Kò ní máa sọ fún daddy ẹ pé, "Daddy, what's wrong with you? Daddy, I don't fucking like you." Wèrè ọmọ àlè. A fẹ́ bọ bàbá ẹ, a fẹ́ kí bàbá ẹ, a máa bọ bàbá ẹ lọ́wọ́. Gbogbo àwọn àṣà yẹn, ẹ jẹ́ kó jí. Àwọn lọ́balọ́ba gan ti jí, nítorí wọ́n ṣetán láti ran gbogbo nǹkan tó papọ̀ mọ́ àṣà Yorùbá lọ́wọ́ àti dìde padà. Ìdìde Yorùbá, àwọn lọ́balọ́ba gan ti bínú pé sẹ́ ó gbọ́dọ̀ dìde, nítorí ojú kan tí wọ́n ń rà yìí kò ṣara ẹ̀. Bẹ́ẹ̀ ni, ojú kan tá rà yìí ò ṣara ẹ̀. Àwọn lọ́balọ́ba ti gbéra báyìí. Ṣé ẹ mọ̀ wípé pàápàá yàtọ̀ sí yẹn, nínú ìpàdé lọ́balọ́ba ẹ̀, wọ́n recognize àwọn bàbá wa méjèèjì. Ah, ẹ wo, ẹ ṣá àwọn bàbá yìí ní àtẹ́wọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti recognize wọn báyìí? Ìyẹn Olóyè Sunday Igboho ṣàní o, Igboho bàbá. Ha, wọ́n ti recognize bàbá àtàwọn àti Professor Banji Akintoye. Wọ́n ti recognize wọn nítorí pé fún iṣẹ́ takuntakun, fún iṣẹ́ má lè gbàgbé, fún iṣẹ́ tó jẹ́ wípé wọ́n fi ń support Yorùbá, wọ́n fi ń gbé Yorùbá dìde lọ́wọ́ báyìí. Àwọn lọ́balọ́ba gan recognize wọn ni o. Wọ́n dìde gbóríyìn fún wọn, wọ́n gbóṣùbà fún wọn pé ẹ́ẹ̀, ọmọ ọkọ Yorùbá ni yín, ẹ kú iṣẹ́. Ìyàtọ̀ sí yẹn gan, ṣe ló tún fún wọn ní award. Ìyàtọ̀ sí pé bóyá wọ́n tún recognize, wọ́n tún gbé award lé wọn lọ́wọ́ pé ẹ́ẹ̀, iṣẹ́ lẹ ṣe. Ṣé bọ̀bọ̀ ní iṣẹ́ ló ṣe bọ̀bọ̀ o, iṣẹ́ ló ṣe bọ̀bọ̀, iṣẹ́ lẹ ṣe. Wọ́n tún gbé award ràbàǹdẹ̀ lé wọn lọ́wọ́ ni pé, ah ah, I really appreciate yín, I really ríṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe láti lè fi jẹ́ kí Yorùbá dìde. Wọ́n really appreciate iṣẹ́ tí àwọn bàbá wa Professor Banji Akintoye àti bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, wọ́n really recognize wọn fún ohun rere, ohun má lè gbàgbé, ipa tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ Yorùbá láti lè rí i pé Yorùbá gba òmìnira. Ẹ wo, ó dà kí èèyàn. Bákan náà, wọ́n tún kí Ààrẹ Gani ni o, ìyẹn Ààrẹ Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, fún àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe tó dẹ̀ jẹ́ wípé iṣẹ́ má lè gbàgbé tí wọ́n ṣe, wọ́n congratulate wọn náà. Bó tilẹ̀ jẹ́ wípé Ààrẹ Gani, iṣẹ́ yín àìtí ìrí tó lẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọ́n yẹ yín sí, wọ́n fún ẹ̀yin náà l'award. Ṣùgbọ́n ká má parọ́ náà, gbogbo ẹ̀yin lọ́balọ́ba yìí náà, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí, tó bá pé nǹkan tẹ́ fẹ́ ṣe tẹ́lẹ̀ rí ni, àbá ti dìde, àbá gbárùkù tì yín, nítorí wípé àbá ti rí ipa tẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, à gbárùkù tì yín tá a máa bá yín dìde ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n I really appreciate ẹ̀yin ọba wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọba wa, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ. Bàbá wa Professor Banji Akíntóyè àti Olóyè Sunday Igboho Òòṣà, Elédùmarè á máa bùkún yín o. Bẹ́ẹ̀ ni, á dẹ̀ máa bá yín lọ. Congratulations to Pa Akíntóyè àti Olóyè Sunday Igboho Òòṣà. Olúwa ṣeun o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Àwọn bàbá wa méjèèjì, ẹ pẹ́ fún wa o láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Congratulations to our father, all Yorùbá Nation agitators, including those that die in the struggle. A kí yín, a kí yín o, because you are a hero on your own. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Ọmọ Yorùbá ti jí. Bẹ́ẹ̀ ni, lójú oorun kò sórun mọ́, a ti jí, a ti jí láti gba ẹ̀tọ́ wa. It will be good if all our obas, tí àwọn ọba wa bá lè wà together láti support wa, àwọn odidi ọmọ ọkọ Yorùbá tòótọ́, ìyẹn Olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè, fún òmìnira wa láti jáde kúrò lórí orílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, ó máa dára gan. Ọlọ́run Elédùmarè kò dẹ̀ ní dójú tì wọ́n. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé, lóko, lọ́nà, lẹ́yìn odi. Ọ̀rọ̀ ni wọ́n fi eléyìí pa o, òwe dẹ̀kẹ̀ ni ohun tó ń sọ, tó túmọ̀ sí pé àwọn ọba yìí, wọ́n fẹ́ kí a dìde, ká gbé àṣà wa lárugẹ. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ó dàbọ̀.